With a middle-aged man identified as Emmanuel Are, father of six, was shot twice in the early hours of Thursday, 29 September 2022 at Adeniji Street Car Wash Bus Stop, Oworonshoki. Galaxy's Daniel Tenimu was at the scene of the crime and filed in this report. Witnesses say Emmanuel Are was shot by a rival cult group operating around Iwaya area of Unilag, and on Thursday he was traced to Oworonshoki by the rival cult group to number 32 Adeniji Road, where his wife and children are said to be living with their sick brother. It was alleged that the deceased was an informant of the National Drug Law Enforcement Agency (NDLEA), giving information about the hideouts of drug kingpins operating in that area, while the deceased as well was into the sale of illicit drugs, but security operatives said it was a cult clash between Aiye and Eiye confraternity. One of the witnesses, with name withheld, said when she came out to open her shop at around 5:30 a.m. Thursday, she noticed about three people arguing. At first, she thought they were trying to snatch his phone, but known to her, it was a serious issue. The witness said all of a sudden she had gone shot and she had to run back to her house to save herself.
Èmi ń ta rice, oúnjẹ lèmi ń tà ní bíbá. Èmi dẹ̀ jí pé kí n gbé omi rice kaná, mo dẹ̀ ti jẹ́ ọmọ mi pé kókó lọ pọn omi wá ní.
I am a food seller. In the early hours of the morning, as I was preparing food, I saw the deceased and two other guys arguing and dragging themselves.
Èmi ò dẹ̀ ti gbé omi rice kaná, ìgbà tí mi dẹ̀ bọ́ síta ni mo kàn rí mo rí wọn tán jọ ń drag bẹ́ẹ̀. Èmi wà ní ojú window tèmi ń yọ pé báyà àwọn tó ti fẹ́ gba fóònù ni. Èmi ń sàṣàpamọ́ bọ́ torí kò sí fóònù lọ́wọ́ mi, kò sẹ́ni kò síná sáà ń wò wọ́n.
After some time, I heard sporadic gunshots. I ran into the house, telling others not to come out.
Mo kàn gbọ́ lẹ́ẹ̀kan náà ni tán yìnbọn. Wọ́n ṣe yìnbọn báyìí bẹ́ẹ̀ mi sá lọ sí ẹ̀yìn compound wa ni.
I couldn't come out until someone came to knock that she wants to buy something.
Èmi lọ sọ fún àwọn ará ilé wa pé ká má jáde o, pé wọ́n ti yìnbọn pa o.
It was then we came out and found the dead body.
Bàtẹ́mi dẹ̀ máa fi padà wò sáà jáde títí. Báwọn pàwọn tó wà nílé àwọn jáde.
The deceased mother, Comfort Are, broke down in tears upon hearing how her son was murdered. The wife of the deceased, Oluwatoyin Are, and the sisters had this to say.
Àárọ̀ iná mo gbọ́ mi gbọ́ ńgbà kankan.
Please let me see him.
Lóòótọ́ ó máa ní mọ́tò ló máa ń wà.
I heard it this morning and came from Ibadan.
Sóyè yín, mọ́tò ló ń wà.
He is a commercial driver. I'm the only one remaining.
Bóyá láìpẹ́ yìí ó pè wá, ó lóun fẹ́ wá sí ọ̀dọ̀ wa.
His father is long dead. He called and said he wants to come home and visit them, but he did not show up.
Mo ní òbúrú. Mo ní báwo ni owó ó ní tó bá ti rówó mọ́tò ó ń gbé.
Ìgbà tí ó máa ń wá sọ́dọ̀ wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, so ọ̀dọ̀ àbúrò mi lèmi ń gbé níbí báyìí. Mo máa ń tọ́jú àbúrò mi, so ó máa ń wá sọ́dọ̀ wa.
He comes once in a while to visit us.
Àná ló wá wá, nǹkan bí tó 6 ló wá kúrò ní ilé ọ̀dọ̀ wa.
I am his wife, but living with my younger sibling. He came yesterday around 6 p.m.
Ó wá lóun fẹ́ lọ ra nǹkan.
to visit. He left the house this morning around 6 a.m.
Àárọ̀ yìí, so ₦50 tó dẹ̀ fi ra nǹkan náà ló mú dání.
to buy something.
So ìgbà tí ó máa fi rìn dé bí báyìí ni wọ́n fi ṣe iṣẹ́ ibi yẹn.
It was during this time that he was shot dead.
So ìgbà tí ó dẹ̀ máa, ìgbà tó máa, táwọn èèyàn máa fi jí láàárọ̀ tó máa fi rí, ó ti kú.
He left with 50 naira to get something, and that is the 50 naira you can see beside him.
Àwọn tó wá rí tí wọ́n mọ̀ bí tí ó ti ń traces bí tó ti ń jáde ni wọ́n wá pè wá láàárọ̀ yìí wá sí
It was when people came out that they saw him and tried to locate where he used to come out from that they came to call us.
ọkọ mi tí ó ti ń traces bí tó ti ń jáde.
Àti ìjẹta ló ti ń pè mí, bẹ́ẹ̀ ó láì pè mí ní credit.
My younger sister called me crying, explaining the incident to me, saying her husband has been killed.
Mi mọ̀ tó happen. Bó ṣe di lénìí ni bó ṣe pè mí ní mo dẹ̀ wà ní toilet, ọmọ mi ló gbé.
I asked why and rushed down.
Ó kàn ní kí n flash bó ṣe ẹkún ṣáà ló ń sun.
The man is not straightforward with his wife.
Má ní kí ló ṣe?
He fights around, and when I confronted my sister over the husband's job, she said she wasn't aware and that he just confessed to her that he is an informant of drug sellers, telling the police the hideout of those selling drugs and thieves.
Ó ní ọ̀tá òun bá òun. Ó ní màá ti pa bàbá àbèjì. Mo ní kí ló ṣe? Bàbá àbèjì kẹ̀. Mo ní ìjẹta lọ́yìn sọ̀rọ̀ ẹ̀ fún mi àbáànù. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Bó ṣe ìwọ bíbá ẹ̀ nìyẹn. Báwọn ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ó dẹ̀ ní àwọn ò fẹ́.
Emmanuel, etí Olúwa wà pẹ̀lú mi. Ó san kankan fún mi àbí? Ó kú ló fi sá fún mi. Ah! Jésù! Ah! Ah! Jésù! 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 Tótó rẹ̀ kábíyèsí rẹ̀. Ah!